Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ńgbà bàbá gan wá rí pé, ah, ìwọ ọmọ yìí wà á dá mi gbèsè, bàbá ya ti dànù kó lé ilé onídùú ló bọ́ ló tọ́ sí ẹ. Ó wá dàbí ọmọ onínàkúnà ọjọ́ kìíní àná tinú báíbù ni. Pẹ̀rẹ̀ tó tún máa ní òun ṣiṣẹ́ ní tollgate, ah, ó jí wọn lówó ń bẹ̀ yẹn o. Esabod gbá wọn tán ní tollgate o. Lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀, welcome on board. Esabod gbá wọn tán ní tollgate o. Tó bá wá sọ pé àwọn tó bà Nàìjíríà jẹ́, Esabod pẹ̀lú wọn. Tó bá sọ pé àwọn tó ń kówó Nàìjíríà jẹ, ìyá olè yẹn wà ń bẹ̀, ìyẹn Esabod olè. Eléyìí náà làwọn máa jáde láwọn máa sọ pé Tinubu ò ṣe nǹkan kan, lágbájá kan ò ṣe nǹkan kan. Ńgbà tí wọ́n wà ní tollgate, ńgbò wà Nàìjíríà, kí ló ṣe ju pé ó já olè lọ, Esabod? Ńgbà tó ń ṣiṣẹ́ ní tollgate, tó ń gba èèpẹ̀ ìpìlẹ̀, tó ń já ticket, kí ló ṣe ń bẹ̀ ju pé olè jíjà lọ? Opportunity ẹyọ kan ṣoṣo tó rí ní gbogbo Nàìjíríà, parastatal tó wà Nàìjíríà ti tollgate, ó jalè ń bẹ̀. Tọ́ba wá ní pé kí wọ́n wá lọ ṣe accountant general of federation kan, àbí kọ́ lọ fẹ́ ṣe mínísítà kan, kí ló rò pé ó máa ṣe ju kó já olè lọ? Ìwọ iná ló máa máa jáde, ló máa máa bọ́ àwọn kan pé wọ́n ṣe dáadáa. Ọmọ tó bá máa jẹ́ àṣàmú kékeré ló máa ti máa ṣẹnu ṣámúṣámú. Ọmọ tí ò bá ní jalè, wọn ò ní gbé sí di tollgate kó máa jí owó ń bẹ̀. Ẹni tó bá máa tún ìlú ṣe ẹ́ wípé eléyìí o tẹ́lẹ̀ bá débẹ̀ àtúnṣe, wọn ò ní fi tollgate fi tọ́ lẹ́nu lá kókó gbogbo owó ọbẹ̀ jẹ́. Ìwọ náà ló sọ kókó owó jẹ ní tollgate náà. Ìwọ náà ló sọ pé àwọn mínísítà kan ṣe dáadáa, kinní kan ṣe dáadáa, tẹ̀mẹ̀dù kan ṣe dáadáa. Ètí wọ́n ṣe ń kọ́, owó ló kó jẹ. Owó tó kó jẹ, owó ló fi wá sílùú òyìnbó náà. Nígbà òde ìlú òyìnbó náà, kí ló tún ṣe? Wọ́kẹ́wọ́kẹ́ yìí ni owó ke títí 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 títí, ó ra gbogbo tó fẹ́ rà. Nígbà òkòdó Nàìjíríà nǹkan, kí náà tún ṣe? Wọ́n tún gbà lọ́wọ́ ẹ̀. Wà á ti rí pé iṣẹ́ tó fara ṣiṣẹ́ fún kò pẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo tó kó lọ Nàìjíríà, iṣẹ́ olè tó fi ṣe ló ṣe jẹ́ pé gbòde Nàìjíríà, àwọn bí olè náà ló gbà lọ́wọ́ ẹ̀. Dorcas ìyẹn wà lẹ́wọ̀n, ìwọ wà ní Dublin bí ó dẹ̀ ló ń gbowó fọ́mọ ọ̀hún. Of course, àmọ́ ẹ̀pẹ́ lórí burúkú nìyẹn náà. Bẹ̀tà bá ti ń sọ pé ta ló já yàn ló lè sìn, ìwọ ló já ọmọ yẹn lólè, ìwọ ló gbá owó ọmọ yẹn tó dẹ̀ fún ní kọ́bọ̀ nù ẹ̀. Ọba wa ń kọrin pé kán gbé ewúrẹ́ wọlé o, kán gbágùtàn wọlé, ẹgbẹ́ ewúrẹ́ wọlé o, Esabod ń bọ̀, ẹgbágùtàn wọlé, olè bọ́ọ̀dù ń bọ̀ o. Àṣọ tí ń jalè tẹ́lẹ̀ kó tó ra mẹ̀sí. Alákọ̀ọ́rẹ́ ra Mercedes, ewúrẹ́ ló fi kó Mercedes. Ẹ Mercedes, lọ gbé ewúrẹ́ wá ń bẹ̀ yẹn. Ẹ̀yin ṣé kò sẹ́ni kankan? Ẹ ṣ ṣ ṣ ẹ Mercedes, lọ gbé ewúrẹ́ yẹn wá, lọ gbé ewúrẹ́ yẹn wá. Ewúrẹ́ ṣe ní Mercedes yẹn, olè ló fi jà ní Dublin, because Mercedes yẹn ló fi ṣe bí camouflage. Of course, tó bá dé kọ́kọ́ dọ́dọ̀ yín tó rí tẹ́ rí Mercedes, ẹ rò pé èèyàn dé, ẹ̀ ní mọ̀ pé olè wọlé tọ̀ yín wá. Ẹ̀ níjọ́ tí ó lọ kí Latisneh ni, ìyẹn sáré tí gbogbo ilẹ̀kùn lé ní. Ta ló wọlé? Olè. Kí ló pe orúkọ ìyàwó ẹ̀? Tilẹ̀kùn yẹn, tilẹ̀kùn yẹn. Òun náà ní láti bọ́ sẹ́yìnkùlé, ó sáré lọ tilẹ̀kùn ẹ̀yìnkùlé. Kí lẹ̀ ń fẹ́? Ó yẹ ẹ̀ bọ́ síta. Toró ti mọ̀ pé nǹkan clef tó wọlé o. Ẹni bí Latisneh ṣe bó ṣe sáré tilẹ̀kùn, ó sáré ti gbogbo ilẹ̀kùn ní. Ẹ̀gbọ́n mi náà ló máa pè é bí Latisneh lọ ra fi bí owó kan sórí bẹ́ẹ̀dì bẹ́yẹn, a ti mú pẹ́m ìgbà mélòó Sí àwọ̀ àǹtí mi ẹjọ́ owó ẹ, mo fi jọ Queen Elizabeth ní case closed. Tí láti tẹ́ bá ní àǹtí mi ẹ mà ti gbówó mi ẹ, mo fi jọ Queen Elizabeth ní, ó ti parí. Ibẹ̀ ní case close sí. Làǹtí ní láti náà nílé sọ̀rọ̀. Ìyá ti gbówó lọ, ìyá ti gbé owó lọ. Olè náà ń pè bẹ́ẹ̀, olè òun náà ń pè bẹ́ẹ̀. Esabod, olè ẹ ti fẹ́ wá pọ̀ jù lórí cyberspace yìí. Olè ẹ ó ti fẹ́ pọ̀ jù lórí sábà wa yìí. Àsìkò tó kò lọ máa tap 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 ní TikTok, jọlọjẹ lọjà olóyún lélẹ̀ díẹ̀ sórí blue app yìí. Ó dàbí pé o ti time ẹ ti tó, o ti play word, wọ́n ti fún ẹ ní last card, wọ́n ti ń check ẹ up sórí black app ní TikTok. Toró dàbí pé Bluetooth, I mean Facebook yìí, àmọ́ ẹ̀sìn nǹkan míì ju olè lọ. Wàláì, lójú tèmi ni o, ẹlòmíì lè rí differently o. Èmi ò mọ̀ ẹ̀sìn nǹkan míì ju ọ̀gbágbá, stealing by trick, kó máa fọgbọ́n ṣe é, mọ́mí o, mọ́mí o, mọ́mí o, mọ́mí o, títí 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 wàá fi gbá wọn tán. Gbogbo àwọn ọmọ team ẹ pátápátá, ò kí ń nà tán fún wọn. Tó bá ti dọ̀rọ̀ olówó dé, tó bá ti dàbí ipò fẹ́ ja olè, ìgbà yẹn ló máa sọ pé à, èmi kẹ̀, owó mi ni mo sọ. Irọ́ ńlá. Nígbà mo dé Canada, owó mi mo ṣe kíní kan. Ìrọ́pò ìwọ tó jẹ́ pé bójú ẹ̀ ṣe máa máa ràn ní, tó máa máa ṣe gàràgàràgàrà bí pé kò gba owó lọ́wọ́ gbogbo àwọn tó wà ń bẹ, kò gbowó wọn tán, bíi pé kò gba owó wọn tán. Àló lè ní ẹ́, Esabod, àní olè ní ẹ́. Àfàìmọ̀ kó má jẹ́ pé olè ló jẹ́ kán tì ẹ́ dànù kó nu family Abọ́dẹrìn, torí nǹkan tó fi wọ́n wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan tá à ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Esabod, àti ń rí sign pé láti kékeré ló ti ń jalè. Àti ń rí sign yẹn pé láti kékeré òun ló ti ń jalè. O tún wá dàgbà tán, o tún yé, o tún àwùdí, má bínú o, mi lè tí gbẹ sókè sí yàn. O tún dàgbà tán, o tún fi owó olè, òfin olè jíjà òfin lẹ̀. Tó bá wá darúgbó tán, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé tó bá máa wá kú, wọ́n á wá kọ sínú pósí ẹ pé olè board ọ̀kọ́kọ́ sọ pé olè bye bye. O jalè títí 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 gbogbo orí ẹ̀ dẹ̀ pa tán. O jalè títí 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 gbogbo ẹsẹ̀ dẹ̀ rà. Ìwọ wò gbà tí o kọ́kọ́ dé kinní tí wọ́n ti mọ̀ pé olè ní ẹ́, wàá rí kó dàbí pé o fẹ́ máa dán láwọ̀, tó ti fi ìwà ẹ̀wọ̀n pé ìwà olè, à ń wọ́ke, à ń jí credit card oní credit card nígbà yẹn tó ti fi wọ̀n, wàá rí kó dàbí pé wọn náà ara ẹ̀ ń dán, ó ṣe kinní. Àmọ́ níṣe tó ti ń fi ìwà ẹ̀wọ̀n sí, ìwọ náà lọ wo orí ẹ̀. Téèyàn bá ń ja olè, orí ló máa ti mọ̀ gbogbo orí ẹ ti ṣe fẹ́ ń bójẹ lẹ́gbẹ̀ẹ́ kan láì tí ì kú ẹ. Àwùdí, má bínú, mo ṣe ṣóò ní ṣe gbọ́ kújọ́ mẹ́ta àdéfàìn ẹ láì tí kú o, láì tí kú o tí ń rùn ń tiṣẹ́ tí olè máa ń dá síyàn lára nìyẹn. Esabod, olè nìyẹn. Àwa lè fi gbogbo nínú tá a ṣe nínú tó tẹ̀sẹ̀ ṣẹlẹ̀ tán yìí, ọmọ olè ní ká pè é, ìyá olè, ìwọ gangan olè, gbogbo ẹ̀ ó wá jẹ́ 3 in 1. Ah, ìwọ nìkan tán, Esabod, ọmọ olè, ìyá olè, ìwọ gangan olè. Bó ṣe máa ranjú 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 ní tó bá ti rí nǹkan lọ́wọ́ ẹni ẹlẹ́ni, bó bá rí mọ́tò mọ́tò gan, bó rí bójú ẹ̀ ṣe máa ràn rèé pé bí pé kò jí ni. Ìwọ̀nba wípé ibi tẹ́ máa ti mọ̀ pé wúmà yìí olójú kòkòrò wọn ayé. Ìwọ̀nba pé bóyá wípé mọ̀mọ́ ẹni ìfowó ẹ̀ ra ọtí tí wọ́n wá fún kó múnú ẹ̀, ẹ wo bó ṣe ṣe. Ó jí mi Rolex, ó jí mi ní kinní, ó jí ìwọ nìkan náà ń jí gbogbo ẹ̀. TikTok tó wà náà gan ṣe bókàn ló ń gbá àwọn ọmọ yẹn ni. Level kí ló wà ń bẹ̀? Level tó wà lèmi náà wà level 29. Yóò kàn ló ń gbá àwọn ọmọ yẹn ni. A ti gba gbogbo lọ́wọ́ wọn tán pátápátá, kàn fún wọn ní pín nìkan pé yẹ gbà. Àlọ́ lójú kòkòrò lèèyàn, ó lè Tap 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 tó bó ṣe máa lẹnu bí ẹnu pẹ́pẹ́yẹ lórí TikTok rèé, bó ṣe máa lẹnu bí ẹnu pẹ́pẹ́yẹ lórí TikTok rèé. Àwọn ọ̀ràn ẹ̀ tó bí àwọn yẹn tọ́ dáadáa bẹ̀ tó ń wá fi olè, ó fi olè, ó fi tọ́ ara ẹ̀. Ó fi olè, ó fi tọ́ ara ẹ̀. Ẹ̀wọ̀n ẹgbẹ́ tó bá ní kọ́ tọ́ kábí ni ká tún túnra ẹni bí. Bàbá mi, màmá wọn bí mi dá, èmi gangan mo tún tún ra bí. Ẹ lọ́dọ̀ Esabod, bàbá mi, màmá wọn bí ẹ dá, ìwọ gangan ó tún tún ra bí. Orúkọ olè yìí lòún jẹ́ o. Ó wá tún ra ẹ̀bí sí olè, olè board ló wá change orúkọ ara ẹ̀ sí. Nígbà táwọn bí ẹ̀ kọ́kọ́ bí náà lóòótọ́, wọ́n bí wọ́n tọ́ dáadáa. Nígbà tó ń dàgbà tán, látòrí owó tó ń jí lọ́dọ̀ bàbá, ó gbé dé school, wọ́n lè dànù, ó gbé dé toll gate, wọ́n lè dànù, gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ tá à sọ yìí náà ló ti jalè. Ìtòwájà recently ní ti Dorcas. Ẹ mo fẹ́ gbowó fún Dorcas, ẹni báyìí tó ń sọ pé mo fẹ́ gbowó fún Dorcas nígbà yẹn, wọ́n á ṣe pé ó fẹ́ ṣe láàánú lóòótọ́ ni. Náà níwọ̀n pé ó fẹ́ jalè ni. Wọ́n á rò pé lóòótọ́, ah, woman yẹn o, ó fẹ́ assist Dorcas lóòótọ́ ni. Wọ́n ò ní mọ̀ pé ó fẹ́ gbá ọmọ yẹn ni. Ìwé ló máa jáde, ló máa pa àwọn kan lólè tí ẹ rèé sìn o. Ó ti jí owó ọmọ lọ́mọ. Ká tiẹ̀ sọ pé ẹ̀kẹ́ mo kàn tẹ̀ fẹ́ gbé tì í pé mo ti mi ò gbà tì yẹn, but then mi ò ní gbà kéèyàn lu jìbìtì. Wọ́n bá tẹ̀ máa wá lu jìbìtì, kò ní jẹ́ bí Esabod. Ìhó Esabod ń da olè lórí Facebook, a ò ní gbà, a ò ní gbà. Àfaramádé tiwa ìyá nìyẹn. Wọ́n náà ló ń dé aláṣọ àdúrà. Welcome on board, ma. Àwa ò ní gbà kí Esabod ja ẹnìkankan lólè. Àti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Esabod, o ò tún yàtọ̀ sí ti Dorcas tó gbá Dorcas yẹn, o ò tún ní rí ẹnìkankan gbá mọ́ lórí Facebook yìí. O lè ní ẹ́, o lè ní ẹ́. Tó bá yá, wọ̀gọ́ wa lọ gbégbá PayPal. Kí ni mo sọ fún ẹ? Tó bá yá, ìwọ náà wà lọ gbé igbá PayPal, aṣọ rẹ di jókòó tádé, nítorí ọwọ́ tó wà yìí sí, tó bá tún fẹ́ gbá lòmí, àwa ò ní gbà fún ẹ. O wicked léèyàn ẹ dájú Esabod. Òwí kàkà kó jẹ́ kí ọmọ yẹn mọ̀ pé o ò like ẹ̀, kàkà kó jẹ́ kí ọmọ yẹn mọ̀ pé Dorcas o, mo hate ẹ bí ìgbẹ́, kò dẹ̀ fún láwọn one or two things points. Àmọ́ wo wá ń jẹ́ lẹ́yìn Dorcas, má worry, màá bẹ́ẹ̀ gbowó, àmọ́ owó tí mo fẹ́ bẹ́ẹ̀ gbà yẹn o, ẹ máa fi gba ẹ̀san. Ṣé mo pé ìwọ náà ló ba YouTube mi jẹ́? Ẹ owó tí mo fẹ́ gbà yìí, owó YouTube mi tó bàjẹ́ mi ní mo fẹ́ gbà. Ìyá wa ń gba ẹ̀san lára Dorcas. Kàkà kó sọ pé òun fẹ́ ja olè o, owó tí mo gbà fún ẹ Dorcas yìí o, èmi ojú ló fi rí o, èmi máa gbé sá lọ ni. Ìyá wa ń fọgbọ́n purọ́ lóríṣiríṣi, lóríṣiríṣi, lóríṣiríṣi. Àwọn sáà tẹ̀tẹ̀ máa ń mọ̀ téèyàn bá jó lè nìyẹn, tó jólú kòkòrò, ojú olójú kòkòrò olè, àwọn là ń fún yín yẹn. Àwọn sáà ní pé olè níyà wọn ní ewúrẹ́ nation wọn lọ́hùn, òun làwa ń sọ fún yín yẹn. Esabod ló máa rí tẹ́bá kọ́ ti ṣó ẹyọ kan ṣoṣo náà, tẹ́bà ní monetization, no problem. Àmọ́ tó bá ti rí pé náà rí èpè níbẹ̀, ìlara tó wà lára Esabod kò lè jẹ́ kí àwọn ọmọlẹ́yìn ẹ̀ là. Ìlara tó bá wà lẹ́yìn Esabod, tó bá lóhun tó bá ní pé o ní nǹkan kan, bẹ́ẹ̀ náà ni Dorcas náà, tó bá ti dàbí pé o ní nǹkan kan, Esabod flag títí títí. Ńgbà ó rí pé amẹ̀bọ ìyẹn ti fẹ́ máa dàbí pé ó ní monetization díẹ̀díẹ̀ báyìí, ó flag ẹ̀ dànù, ó flag ẹ̀ dànù ni. Kò tiẹ̀ rán pé ẹni yí ara mi ni olórí burúkú ẹ̀ lọ́jọ́ kìíní àná dẹ̀rí kẹ̀, ó wá ń bínú pé mi ń sọ̀rọ̀ sí Dorcas. Wèrè ara ẹ̀ kò dẹ̀ rí pé amẹ̀bọ tó ń blog, òun àti Dorcas ló ń blog fún. Dorcas tèmi ò tí mi ò mọ̀ rí rádaràda, wèrè ìyá, wèrè ìyá. Ó lóun bínú pé mo ṣe ṣòfò fún Dorcas, àmọ́ òun lè flag péjì amẹ̀bọ.
Ìbílẹ̀ tí máa mọ̀ pé téèyàn bá ti ní psycho, ìyá yẹn ní psycho, kò rí èèyàn sọ fóun ní pé òun ti ń ya wèrè bọ̀ díẹ̀díẹ̀. Ìyá yẹn ó ní psycho, kò tètè mọ̀ pé Alága is welcome on board. Àwọn àgbà blogger nìyẹn. Tẹ́ bá ń gbọ́ pé ta la gbádé fún Láyọ̀ Harris la gbádé fún, ó ti gbà lọ́wọ́ àwọn tí a ṣẹ̀ṣẹ̀ dárúkọ tó ń sìn, àwọn kan tó láwọn àwọn ń ṣe apá, àwọn tún nǹkan bọ̀ yẹn. Aláyọ̀ ti gba nǹkan lọ́wọ́ gbogbo wọn. Welcome on board, Láyọ̀ Harris. Bàbá wa ní Gaddafi ẹ máa ń rasa Bobby J mo kí yín, Bísí Wise, welcome. Ẹ sábọ̀dù olórí burúkú olè tá à ń dárúkọ yìí, ìyá yóò rántí wípé amẹ̀bọ òun ló ń ṣiṣẹ́ fún. Ó wá lóun ń bínú, ẹ pagbo yí mi ká ẹ, ó bá Dọ̀kásì jà, ó ṣe kinní kan. Ibi tí mo ti mọ̀ ẹ́ pólòṣì nìyá yẹn ni pé kò lè jẹ́ kò lè rọrùn wọ̀ wàláì. Immediately tí mo ti dàbí pé mo ní monetization, ló ti bẹ̀rẹ̀ ogun yẹn systematically, ló ti bẹ̀rẹ̀, ló ti ń wo bó ṣe máa bá mi jà. Lẹ́sẹ̀ rí pé dèní eléyìí, ìgbà tí wọ́n fún àwọn tó ń ba àwọn speaker yìí ní 200,000, ó rí pé òun bá kan jànú wọn, ó dẹ̀ fi owó yẹn bu ìyẹn kò gbèrègbè. Téèyàn bá ti lójú kòkòrò jù, onítọ̀hún á máa ja olè. Ohun tẹ́ ṣe rí pé Esabod olè, àwa lè fi ọwọ́ gbá àyà pé ká sọ pé Esabod olè ní ẹ́. Ìwọ̀nba gbogbo owó tóun ti ń gbà lọ́wọ́ Ọlábànjí, ẹ ó fún mi ní 500, ó fún mi ní 1 million. Níjọ́ tí Ọlábànjí ṣèṣì fún àwọn tí bí ní 200,000, ó rí pé òun bá ìkan jànú wọn, ó wá fi owó yẹn, ó fi bu lẹ́ni tó ti ṣépè fọmọ ẹ̀, tó ti forí ẹ̀ gbèpè lóríṣiríṣi. Kìdẹ́ ń ṣèwọ́ ló fún lówó, ọ̀tọ̀ lẹ́ni tó fún lówó. Àfẹ̀mí sáìn ẹni tó bá ń ja olè nìyẹn. Àfẹ̀mí yìí ni àwa ara kan gbélé amúrọ̀ kan agbélé ẹ̀wọ̀n ti bí lọ́wọ́. Sáìn ẹni tó bá lójú kòkòrò nìyẹn. Tó bá rí, tó bá fún ọmọ lẹ́yìn ní nǹkan, àwa bá yín pé àá ó lè kọ́kọ́ ṣe bíi pé inú òun dùn, àwa wá ọmọ lẹ́yìn yẹn, á bá a jà. Nígbà bá bá a jà tán, àwa máa jẹ́ kó understand pé ẹ àwọn kan ló fún ẹ lówó kan, owó yẹn kìíní kan kìíní kan, á wá fi bú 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 bú. Frank Mobalaji Balẹ̀, Frank Balẹ̀, welcome on board, sir. Á wá fi owó tó gbà yẹn, á wá fi bú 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 bú. Lẹ́sẹ̀ rí pé ńgbà tán ní kí my beautiful sister kò gbèrègbè kó lọ apologize, ó ní ẹgbẹ́ ẹgbẹ́ ní sọ̀hún, màmá ló ní mí, èmi mo ní màmá ìyẹn, ọmọ ọmọ mi tó ń lọ. Anamaya wadi boy the boss, welcome on board. Màmá ló ní mí, ẹ kó rí burúkú yín kúrò ń bí. Ẹ rí pé yẹn ò ṣe apology, kò ní gbà. Gbogbo ṣàṣàlẹ̀ tó tẹ̀lé Esabod yẹn, tẹ́sàbọ̀dù gbàdúrà fún. Kí ló fà ní pé olè tóun náà fẹ́ jà ní. Good evening, my sister. Olè tóun fẹ́ jà ní ò jẹ́ kó lè ní ọmọlẹ́yìn ẹ̀ kankan kó ní ó yá, ìwọ náà wá gbàdúrà tì. Ojú kòkòrò náà pé mo ti fi burí ṣe pé yẹ kó change. Yèyé Yínká kàn ń bẹ́ kiri second ní command, irọ́ ni. Ìyẹn náà mọ̀ ẹ́ pé ibẹ̀ yẹn òun mọ́ team yẹn ti fọ́. Ẹ wo gba tí ọmọ Ọlọ́run àlùbáríkà tó ń ṣe ṣóò fún ẹni kí yèyé Yínká kó bọ́ta. Yèyé Yínká ò lè bọ́ta fúngbà tó rí ṣẹ́rẹ́, tó rí àfọ̀ṣẹ, tó gbé ṣìgìdì lẹ̀, tó ń tẹpolé lórí orí mi kọ́ kó reply. Yèyé Yínká ní orí mi kọ́, ọmọ Ọlọ́run àlùbáríkà, jọ nítorí Ọlọ́run mọ́bi tó máa ṣẹ́ ìpè ẹ sí. Ìyá olè olójú kòkòrò ẹni kó máa ju èpè sí ìjọ má wá sọ́dọ̀ mi. Ẹni kó jáde kò jáde. Àmọ́ ńgbà tó fẹ́ fọgbọ́n gbowó lọ́wọ́ DKY tí yẹn ní no, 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 wọ́n ṣe ṣóò fún gbogbo fáàmù tí wọ́n ní Ọlábànjí ṣe òun dà. Esabod, gbogbo fáàmù tí ẹ ń pè tẹ́ ń promise DKY, ó ti ń ṣe fáàmù. Ọlábànjí ṣe kinní kan, àwa mọ̀ ẹ̀pọ̀ Ọlábànjí olè lòun náà. Tó bá dẹ̀ sọ pé wọn kì í ṣolè, kó wá sọ ìdí tó fi sá kúrò ní Àkúrẹ́ fún wa.
Kó wá sọ ìdí. God bless you, mummy Ọ̀nàmáyọ̀wá, tó ń fi sá kúrò ní Àkúrẹ́, kó wá sọ fún wa. Ìyẹn tán bá bí Ọlábánjí re. Lọ́lábánjí lò, àwa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Kí náà pè ní MMM? Lágbájá gbowó wá, tẹ̀mẹ̀dú dẹ̀ ní balance lọ́dọ̀ wa, ẹja fowó lẹ́ lágbájá ká fi chalk ẹ̀ up. Ẹ wá máa béèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe. Ẹ rí pé irú àwọn business bẹ́yẹn, èmi ò lè ṣe é. Ẹ ò béèrè pé kí nìdí. Níjọ́ tí Ọlábánjí bá lọ, ìjọ ẹni business yẹn wọ mi, ìjọ ẹni gbogbo owó tẹ́ ẹ dá síbẹ̀ tán pátá. Ẹ gbá bẹ́ẹ̀ dáhùn. Èmi ò gbàdúrà fún kó lọ ní kó tètè lọ o. Àmọ́ ọjọ́ tó bá lọ, ìjọ ẹni business yẹn lọ, ìjọ ẹni gbogbo owó tẹ̀ ń dá pátápátá ló wọ omi. Wọ́n ti dá 100 million kan, tẹ̀mẹ̀dù gbé 20 million kan. Àánú yìí ṣe mí, àánú yìí ṣe mí. Kò sí nǹkan tó ń pè ní continuity nínú business bẹ́ẹ̀. Fi kọ́ra kán ní, fi kọ́ra kán ní. Tẹ́ bá tẹ̀sí lọ́ra lẹ̀, ó sì tí ilẹ̀ bá jẹ̀ ní o, tí ẹ bá sì ra ilẹ̀ tílẹ̀ jẹ́ ní tó dẹ̀ gba gbogbo kinní ẹ̀. Ah, mo wà lọ́la inú. Hello, hello, yeah, mo wà lọ́la inú. Kí ló ṣẹlẹ̀? Okay. Máa kọ́ bàtà sí. Fi kọ́ra kán bí ìgbà téèyàn múná kan tó fi ràn kan, òun náà pè ní Ọlábánjí. Ẹ rí pé ọ̀rọ̀ òun àti ìyá wọ̀ dáadáa.
Bluetooth connected.
Ìyá fẹ́ràn ẹ̀. Ó rí i pé ilé ní ọpọlọ olè tóun ní lọ́wọ́. Tó bá sọ pé ta ló gbọ́n jù nípa ká jalè nínú gbogbo àwọn tó ń polówó fún, àmọ́ Ọlábánjí àdẹ̀mú ìbílẹ̀. Tẹ bá wá wo ìyá yẹn náà pé àwọn mélòó ló máa ń pọ́nlé jù nínú gbogbo àwọn tó ń polówó fún, àwọn méjì yẹn náà ni. Àwọn méjì yẹn náà ti àkíyèsí olè fún ìbílẹ̀, wọn ti mú ojú gbogbo wọn ṣe gbé Ọlábánjí. Àwọn tó mọ̀ lákùrẹ́, wọn ní ẹsẹ̀ ò balẹ̀, bẹ́ẹ̀ ló ń tẹ̀rọ tí mú bàtà. Àwọn bí olè bí olè yẹn lọ̀rẹ́ ìyá. Ìwọ tó bá mọ bọ́n ṣe ń jalè dáadáa, ò gbọ́dọ̀ jọ́ rẹ̀ Esabod. Lẹ́sẹ̀ rí pé tó bá fóun náà lówó, kò ní sọ fẹ́nì kankan nínú àwọn tíìmù ẹ̀. Olè náà ń pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbé bílíọ̀nù fún, ó máa fẹ́ dá jókòó lé ní. Bẹ́ẹ̀ gbé tírílíọ̀nù fún Esabod, ó máa fẹ́ dá jókòó lé ní. Kí ló fà á? Olè náà ń pè bẹ́ẹ̀. Olè òní kò ní fẹ́ kẹ́nìkan kan jẹ lára òun. Bó bá fún yín ní kọ́bọ̀, níjọ́ tẹ́ bá ti ṣe mistake, kọ́bọ̀ yẹn á fi bú yín dáadáa o. Ẹ lọ bèrè sáì tẹ́ máa fi mú olè nìyẹn. Olè kan ló máa fún ẹ ní nǹkan tó máa fojú fò. Níjọ́ tó bá ti ṣẹ̀, nǹkan tó fún ẹ yẹn ló máa kọ́kọ́ fi bú ẹ. Àwọn nǹkan tẹ́ máa fi mọ ẹni tó jẹ́ bí olè bí olè ní ebi rẹ Esabod. Àwọn nǹkan tẹ́ máa fi mọ̀ ẹ́ pé èèyàn olè nìyẹn. Làwa ṣe lè bó ta fi ń sọ pé kàtẹ́rà tí ìyá yìí ní kàtẹ́rà àwọn ọmọ gbájú, àwọn ọmọ 419 ìyá yìí ń lò yìí. Ẹ bá gbẹ́ pé apani ò kì í gbà kan yọdà lójú òun. Ẹni tó bá jẹ́ olè kò nígbà kan jówó òun, kò dẹ̀ nígbà kó fún èèyàn kankan ní kọ́bọ̀. Ńjọ́ tí ìyẹn ti wá bẹ̀ mí pé kí n má máa dárúkọ òun, kí n jọ èyí tó wà ní UK, ọ̀rẹ́ tó wà ní UK. Ńjọ́ tí yẹn fún ní $10,000, ó mà jẹ́ mọ́nú, kò máa sọ fáwọn ọmọ tíìmù ẹ̀ pé àwọn ẹgbẹ́ jẹ́ mọ́ pé tó bá sọ pé alágbájá kan fún mi ní 10,000, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ, kinní kan kinní kan, ó ṣeé ṣe káwọn ẹni màmá nínú 10,000 yẹn náà, ẹ fáwa náà ní ₦500 náà, ẹ fáwa náà ní $500 náà, ẹ̀yin nìkan lè fẹ́ dájẹ́ 10,000 ni. Ó dábò 10,000 jẹ́ ni o. Ibi tó ya olè dé, 10,000 tí lọ́rẹ́ bá ti sìn fún ẹ má dárúkọ kí ni fúnra ẹ̀ kó dénú ilé ni wọn ò mọ̀ gbẹ̀tà wá mọ̀. Òun nìkan ló dáàbò jẹ tán pátápátá. Èmi làwọn rádaràda adé kan táyọ̀, èmi ni àwọn kan Àṣìpa tí wọ́n ti tápá wọn ti gé. Ó sideline gbogbo wọn pátá. Ibi tó tẹ̀ máa ń irritate mi ni pé tó bá wá ń ṣẹ́ èpè, tó ń ṣẹ́ èpè fáwọn ọmọ ọlọ́mọ, àwọn wèrè kan wá máa sọ pé kó má bú màmá. Àwọn olórí burúkú kan wá máa ní ẹ má bú màmá, ẹ màmá ò mí ní ẹ. Àwọn táwa náà ń ṣe àṣàwà mí ní ẹ ní, àwa náà ò mí ní ẹ, àbí tá a ṣe ṣáà mí ní ẹ ní bẹ́ẹ̀ tó lè ní ó gbówó Dorcas. Àwa náà ò mí ní ẹ. Àwọn lè máa ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Níjọ́ tán wá mú ọmọ títẹ̀ tán bò ó, Junior Bakare, welcome on board. Níjọ́ tán bo ọmọ títẹ̀ tí wọ́n ní wọ́n gà díẹ̀ bí ìgbà téèyàn bá ga ọ̀yà sunsun. Ayé ọmọ Starboy yẹn ò lè dá láyé láyé. Níjọ́ tí Starboy dé tó lóun gà díẹ̀ bí ìgbà tán ga ọ̀yà sunsun, ó mọ bọ́ ṣe ń pariwo kiri. Wọ́n sọ fún gbà yẹn pé màmá ẹ má worry, wọ́n ń cruise ni. Àmọ́ tó bá ti wá jáde alóhùn cruise ni ẹ káwa náà cruise díẹ̀ kó rí bó ṣe rí. Bẹ̀tẹ̀ táwa ń sọ yìí òótọ́ ni, ó jówó Dorcas wàláì. Ìdẹ́sẹ̀ pé bóyá à ń sọ àsọdùn, ó jí owó ọmọ ọlọ́mọ. Nígbà tó rí pọ́mọ yẹn ní problem, ó ti believe pé bẹ́ẹ̀ lọmọ yẹn máa kú sí, kóun tètè jẹ tóun máa jẹ́ bẹ́ẹ̀, kóun gba gbogbo owó tó yẹ kán dá fọ́mọ yẹn. Lẹ́sẹ̀ rí pé ó jáde, ó wá ń solicit owó fún un. Afọ́jú lórí Facebook yìí mọ̀ pé àjẹ́rìí ìwáyà ló máa san gbogbo owó tí Dorcas fẹ́ ná Nàìjíríà. Ah, ó mọ̀ ó gbowó lọ́wọ́ àjẹ́rìí ìwáyà náà. Olójú dúdú tá à ń sọ yìí, Esabod, Esabod, olè bọ́ọ̀dù yìí, ó mọ̀ pé kò sí Dorcas ò nídìí kọ́bọ̀ fún court case tó fẹ́ ṣe. Ó mọ̀ pé àjẹ́rìíwáyà ti dúró. Á dẹ̀ pariwo pariwo títí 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 bíbá yìí pé à àjẹ́rìíwáyà o kò kọ́yẹ tó máa ná òun. Along the line, agbọ́ tí àjẹ́rìíwáyà kan fẹ́ fún ọlọ́wọ́ síbí ní 50 million kan gbàgbé case. Lóòótọ́ tó bá jáde lọ́dọ̀ títí wọn lọ́hùn, wọn á lo bon face o. Kò sí nǹkan kan, ẹ má fọ́, Dorcas ń gbádùn, Dorcas ń ṣe kinní kan. Àmọ́ Dorcas nígbà tó bá rọ́ lọ́wọ́ síbí, igbe ló máa ń ké pé a ìwọ ọmọ yìí ó tún débí, kí ni mo ṣe fún ẹ? Má bà ayé mi jẹ́, I'm just a nice guy, ẹ kinní kan, mi ò lè pajá, mi ò lè pẹ̀fọ́n. Dorcas máa máa sunkún báyìí ní tó bá ti rọ́ lọ́wọ́ síbí. Àmọ́ àwọn rádaràda tí wọ́n mọ ìyàtọ̀ mọ́ ń jẹ l'Àbújá, wọ́n tún sọ pé wọ́n lè gba passport ẹ̀. Mọ̀ pé ah, ó dáa kéèyàn lọ sí school gbà mí. Ìyá wọn yẹn yẹ wọn pé bábù brain ni, brain kan ṣoṣo tó wà lórí Esabod náà ni kó ja olè, ó tán, kó dẹ̀ gbá àwọn team ẹ̀, kó gbá wọn dáadáa, kó dẹ̀ fọgbọ́n gbowó lọ́wọ́ wọn, ó tán. Kò tún ní ọpọlọ nǹkan míì ju ọpọlọ olè lọ. Làwa ṣe ń sọ pé kọ́lọ́mà jẹ́ kí olè tó ń jà yẹn, kọ́lọ́mà sọ di ìrandíran, olè dìran. Ọmọ ìwé ó ń jalè kọjá Ṣèyí ṣòwò apá Ṣèyí Johnson, báwo ni kọ́lọ́mà sọ di ìrandíran, olè dìran? Torí Esabod yẹn, tó bá ń wá ẹni tó like bí olè, bí olè, bí ká máa jáwó já owó lọ́wọ́ ẹni ẹlẹ́ni, ká máa gbowó àwọn ẹni ẹlẹ́ni, ọ̀gá l'Esabod jẹ́ ń bẹ̀ o. Wàláì, ọ̀gá ni. Á dẹ̀ wá gbowó àwọn aṣojú fúrú, aṣojú fúrú bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀. Èmi ti ń rí ẹni tó ń ja olè tó tún máa ní ìgbójú. Àfìgbà tí mo rí Esabod, mo mọ̀ pé àá, ìyá yìí bó ṣe ń ja olè tó yóò tún lò gbójú. Ìgbà ẹni máa gbọ́ ẹ fọ́kọ̀ ẹ kò fẹ́ kẹ́ mọ òjé ibẹ̀ nìyẹn. Ìgbà ẹni máa gbọ́ tí n bá gbà mo gbà náà nìyẹn. Èyí tó ń pè rẹ̀ ní àbú ibẹ̀, ìyẹn náà sanwó díẹ̀ o. Àwọn Lizzy àbúrò mi àtọ́pẹ̀, àwọn ẹ̀ náà dáwó díẹ̀ fún un. Gbogbo tó ń sọ pé òun ò gbowó lọ́wọ́ wọn yẹn, ó gba bótò lọ́wọ́ Lizzy, ó gba bótò lọ́wọ́ Lizzy.
Ẹ bá rí tó bá ti halẹ̀ gàràgàràgàrà kíní kan, ókè ó yá yá lọ́mọ wa. Ẹ blogger náà kì í ṣe kíní, blogger náà wọ́n san bill, àwọn yẹn náà tún dáwó lẹ̀ ń gbòòsù àwọn iná náà fún èsè pé ìyá owó tẹ̀ gbà tó. Ta ló lè mọ̀ wípé ńgbà tó sì ń ṣí tí wọ́n gbé lọ kóòtù, tí àjẹ́rìíwáyà gbé lọ kóòtù, àjẹ́rìíwáyà fún lówó, owó dẹ̀ gbà á, tí kì bá ń ṣe pé bí ìyá yẹn jẹ́ bí ìyá olórí burúkú ọmọ àlè kan tó wá láti ìdílé Abọ́dẹ̀rìn. Èmi ṣe bíi pé wọ́n ní Àkíndé láti kóòtù kádọ̀rẹ́ ni. Tówó bá ti wà ń bẹ̀, ẹ máa dọ̀rẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lẹ́ Esabod. Àwọn trait tẹ́ máa fi mọ̀ pé olè nìyá yẹn nìyẹn. Àwọn example kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá à ń fún yín lẹ máa fi máa tẹ́yìn náà bá jókòó tẹ́ bá ń calculate pé ah, ó dẹ̀ lágbájá ìgbé ẹ lọ sí kóòtù, bẹ́ẹ̀ ni ó dẹ̀ fún ẹ lówó, ó sọ fún gbogbo àwọn team ẹ pé ó ti gbowó o, àjẹmọ́nù tèmi rèé o. Kí ló fà ní pé tó bá sọ fún wọn, bóyá irú ìyá Ìbàdàn yìí náà lè sọ pé mummy, báwo dẹ̀ ni owó tí àjẹ́rìíwáyà fún yín? À, ẹ kú oríire, àti ẹ̀dúpẹ́ tẹ ó pé ó tẹ̀ sọ́nà ẹ̀, èló wá ní ti tèmi ń bẹ̀? Jẹ́mi pé ó ṣeé ṣe kí ìyá Ìbàdàn béèrè, ìyá Ìbàdàn lè má bí wọn kàn fi sọ̀rọ̀ ni. Ó ṣeé ṣe kí ìyá Ìbàdàn béèrè gbà báwo dẹ̀ ní báwo lẹ ṣe fẹ́ wá ṣe owó yẹn sùn kò dé òkè ẹ màá fún wọn ní 500, but ó ti mọ̀ pé tóun bá sọ, ó ṣeé ṣe kán jọ pín in. Ló ṣe pẹnu mọ́, ló ṣe mẹ́nu mọ́. Níjọ́ táwọn ìyá Ìbàdàn gbọ́ pé àjẹ́rìíwáyà fún lówó, ojú wọn change lọ́wọ́ kan ni. Bó ṣe ń gbà káàkiri nìyẹn. Ìwọ tó bá ti tètè fún lówó, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Ṣòwòrẹ́ ni. Òun àti Ṣòwòrẹ́ ló yẹ kó múra wọn ní mommy and son. Tó bá ti tètè fún rádaràda rádaràda magazine àbí kí ni ẹ àbí vblog tó lórí burúkú yẹn náà gbé jáde tó lóun Ṣòwòrẹ́, Sàárà Sàárà irọ́, ọmọ àlè Ṣòwòrẹ́, tó bá ti tètè fún lówó, á gbé ẹ síta o. Àmọ́ tó bá ti fẹ́ kí nǹkan kan má jáde, ìwọ lọ rí Ṣòwòrẹ́ ṣáà ti gba létí ọ̀tún, kó gba létí òsì, kó ní kó la ẹnu, kó wá kó wú, kó fi há lẹ́nu, ó ti tán. Irú ẹ̀ ní Sàràkí ò ṣe tó fi gbé gbogbo wrong information jáde. System tí ìyá wọn lókè lọ́hùn lò nìyẹn. Àwọn yẹn sì ti rí pé irú kọ̀ọ̀kan náà ni wọ́n, olè kan náà ni gbogbo wọn. Irú Ṣòwòrẹ́ yẹn sì kò lè rule Nàìjíríà pẹ̀lú nǹkan tí mo tiẹ̀ rí lára yìí. Wọn bá ti mọ́lé lọ́dún kán ti mọ́lé ju ti Mandela lọ, kó jáde lọ́túnla, òun kọ́ ló máa rule Nàìjíríà yẹn. Ṣòwòrẹ́ yẹn ní credibility kankan lójú tèmi, lójú tèmi ni o, torí ó ti ń pẹ̀lú àwọn kọ̀ọ̀kan, ó ti ń pẹ̀lú wọn purọ́. Ó dẹ̀ ti fi wọ́n pé òun náà ní nǹkan kan láti offer ju owó lọ. Tíyẹn náà bá débẹ̀, á kówó jẹ ni. Ìyẹn Ṣòwòrẹ́, tó bá débẹ̀, ó máa gbá wọn yàn ni, á gbá wọn normal normal bí ìyá wọn ṣe ń gbá wọn sìn. Olójú kòkòrò Esabod wọlé ló máa pe àwọn kan lólè. Ó ti mólè, ó ti mólè. Èyí tí wọ́n títí ẹ̀ yìí nǹkan, kí ni ká pè? Jàgùdà páálí, jàgùdà páálí. Ah, Fatai Olóhùn yọ ọmọ kan bíi 1 million. Ẹgbẹ́ ewúrẹ́ wọlé o, ẹgbàgùtàn wọlé, ẹgbẹ́ ewúrẹ́. Ah, yẹ kí n ti wá orin yẹn sílẹ̀ o, Esabod, ó yẹ kí n ti wá orin yẹn sílẹ̀. Orin yẹn ló máa fìtẹ̀ lásìkò yìí. Ẹni bímọ olè kò rọmọ bí. Wàláì tàlà, Esabod, àwọn tó bí ẹ̀wọ̀n rí èèyàn bí, wọn ò rí èèyàn bí torí olè ní ẹ. Kí ló pé? Àwọn tó bí ẹ̀wọ̀n rọmọ bí. Mistake ni pé wọ́n tẹ̀ bí ẹgan pàápàá nítorí olè. Ọmọ tó ń bani lórúkọ jẹ́ òun ni Esabod. Ó wá lọ kó àwọn ajá ẹ̀ síta lẹ́yìn tẹ́ fi fẹ́ fọgbọ́n gbowó lọ́wọ́ DKY. Mo ṣe olùsì ni, olùsì ni ìyá ìwọ̀n lọ gbọ́. Mo ṣe bí ipò ní DKY ti ń kọ́, ó ti ṣe fáàmù ni. Mo ṣe bí ipò ní DKY ti ṣe fáàmù ni. Ìwọ àti Ọlábànjí ẹjọ́ wa kò lùdù pọ̀, ẹjọ́ ń gba weed Amẹ́ríkà. Ó dẹ̀ wí pé weed Amẹ́ríkà a máa wá dákẹ́, à máa wẹ̀ ẹ́ lẹ́yìn tẹ́ gba tán, àbí ó wá lọ rán ajá kan síta, oníkìyẹn náà máa gbó. Ṣé o rí pé ìyàwó èrè ó ti fẹ́ máa flag?
Alákọ̀rí, ohun tí mi ṣe fẹ́ lo laptop nìyẹn. Mo ti mọ̀ pé ẹ wà fẹ́ flag, wà fẹ́ rán àwọn wèrè wèrè olórí burúkú ẹ̀, wà fẹ́ rán wọn síta wípé kó wọ́n máa flag. Èmi mọ̀ bẹ́ẹ̀. O ara ẹ máa ń kó òótọ́, èyí ò ṣì ara ẹ máa ń kó òótọ́, o kì í fẹ́ gbọ́ òótọ́. Òótọ́ yẹn máa ń korò létí ẹ̀ gan ni. Mo mọ̀ pé o máa rán àwọn olórí burúkú ẹ, olórí burúkú tí mo máa rán wọn wá pé kó wá flag. Mo mọ̀, èmi mọ̀ pé wà wá flag, o ò lè ṣe kó má wà. Ṣé o rí èèyàn gidi tọ́ ẹni ìyá rádaràda? Àwa kọ́ ẹ dáadáa ní lórí Facebook yìí. Wàláì, àkọ́ ẹ dáadáa lórí Facebook yìí. Ṣé lórí burúkú àwọn tó bí ẹwọn ọkọ ẹ dáadáa ni? Ibi la máa ti kọ́ ẹ díẹ̀. Ṣé olóò ti 60 something ni? Nígbò bá máa di 70, ó ṣe ṣe kó kọ́ ẹ̀kọ́ lé. Exactly. Junior Bakare, Rosemary Mo, welcome. Ṣé àwọn tó kọ́ ẹ ṣe onímọ̀ ọkọ ẹ dáadáa ni? Àwọn akọ́ ẹ lẹ́kọ̀ọ́ lé. Wá wo gbogbo team tó ń pariwo, formidable team, kíní kan team, ìgbẹ́ team, wèrè team tó ló kójọ, wá wo bó ṣe rí. Àwọn náà ti rí pólì ní ẹ́, wọn ò lè stand ẹ mọ́. Àwọn èèyàn gidi nínú wọn ti rí pé olójú kòkòrò ní ẹ, wọn ò lè stand ẹ mọ́, wọ́n ní láti lọ. Ló fi rí àwọn bíi Bántẹ́fà, àwọn Làfúnkì, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti rí pé ìyá yìí olè ló máa ń jẹ́ àfi ibi sú olóore. Kò sí bọ́ ṣe lè ṣe oore fún ẹ tó, ìwọ tó bá jẹ́ olè ò ní mọ̀. Àwọn cathedrals tẹ́ rí yẹn táwa fi mọ̀ ẹ́ pé eré ní tèmi ẹ̀gàn mi dògo, welcome. Àbóyá nítorí pé mo lo Sunday Omiyan yìí ni. Àwọn cathedrals ta fi ń mọ àwọn olè nìyẹn. Esabod, kò sẹ́ni tó máa ṣe oore fún ẹ láyé yìí tó ní fi bí sú. Títí lọkàn Wàsíù Àyìndé àti máa wí pé nígbà tó débẹ̀, ó yẹ kó lè fún ẹ tó 10 million náà, ó ṣe wá jẹ́ pé bíi 1 million péré náà ló ń fún ẹ. Ah, ẹ̀rọ gbọ́dọ̀ blog ẹ ni. Àwọn sign olè nìyẹn. Good afternoon, ma. Àwọn sign olè tó ní lára tó fi dàbí pé ayé òun ẹnìkan kan mọ́, ayé burúkú tó ń gbé, ìwọ nìkan náà ló yé. Ó fi jẹ́ pé ayé burúkú tó ń gbé, ìwọ nìkan náà ló yé, àwọn tó súnmọ́ ẹ kò yé wọn mọ́. Ayé olè tó ń gbé, ìwọ nìkan náà ni. Ayé kẹ́ni má ní àfiwọ́ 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 nìkan, ayé yẹn ìwọ nìkan náà ló yé. A ṣe sọ pé kẹgbẹ́ ewúrẹ́ wọlé o, kẹgbàgùtàn wọlé, kẹgbẹ́ ewúrẹ́ wọlé o, kẹgbàgùtàn wọlé. Esabod ń bọ̀ o pẹ̀lú Mercedes o. Ẹ̀mí pé tó ní Mercedes náà bá kọ́kọ́ dọ́dọ̀ yín, ẹ̀ rò pé èèyàn gidi nílẹ̀ nímọ̀ pé ẹ tètè lọ tọ́jú ewúrẹ́ yín. Esabod ètò àjọ kò sí afẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ìwọ olè olójú kòkòrò yìí, o gbowó owó, o gbowó ọmọ ọlọ́mọ tán, o wá aṣojú fẹ́rẹ́ o tí ẹ̀ sọ.